Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín, kí n kọ́kọ́ kí yín káàbọ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Àwọn nǹkan kan ni wọ́n mú wá sétí gbọ́ mi tí wọ́n náà pè wá, wọ́n pùtọ̀rọ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé wọ́n pè wá sákèésí. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó kan gbogbo wa. Ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Wọ́n ní bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, tàbí ká sọ pé tí ìṣẹ̀lẹ̀ kan bá ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan náà ni yóò máa jáde nípa ẹ̀. Wọ́n ti fẹ́ tọ̀nà ọ̀rọ̀ yìí, wọ́n ti fẹ́ yí ọ̀rọ̀ yìí padà. Kò ń ṣe àwọn ìjọba o, kò ń ṣe àwọn ìjọba. Yes, mi ì tí ì rí bí pa àwọn ìjọba ni, ṣùgbọ́n nígbà tí wọ́n forward àwọn kinní yẹn sí mi, tọ́jà pé mi ṣàkíyèsí yẹn ipe àwọn àṣírí kan bẹ tó tú nípa ọ̀rọ̀ Oríyọmí. Mo wá bí wọ́n pàṣírí wo ni, irú àṣírí wo ni ẹ lè sọ pé bóyá ó tú, irú àṣírí wo lẹ lè sọ pé ó tú nípa ọ̀rọ̀ Oríyọmí? Wọ́n ní kí n jọ ọ́, wọ́n ní gbogbo eléyìí mi ìdẹ̀ ṣàlàyé fáwọn tẹ́lẹ̀ ipa àṣírí kan wà tó so mọ́ ọ̀rọ̀ bí wọ́n ṣe mú Oríyọmí yẹn, pé Oríyọmí ní àwọn àǹfààní kan tó ń gangan fẹ́ rí. Mo ní nígbà wo nìyẹn? Wọ́n play fídíò àwọn èèyàn kan fún mi lórí social media, ṣùgbọ́n torí pàwa ò kì í ṣe fracas ni, mi fẹ́ máa mention orúkọ àwọn èèyàn yẹn, but mo kàn fẹ́ sọ̀rọ̀ yìí láti fi lè jẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tó jẹ́ pé irọ́ ni. Ṣé ń pè lọ́jọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí. A kù sí mi ò ní mọ́mì wa dáadáa, ìyá ẹgbẹ́, yes, Yorùbá, ok, Yorùbá tá a lè fún ipò tí Lọ́lí Màmá wà, Yorùbá tá a lè fún òun náà ni ìyá ẹgbẹ́ QH Radio. Yes, matron wa, yes. Mo tiẹ̀ ti máa ń gbàgbé pé Yorùbá wo ni a lè fi pe ipò tí mọ́mí wa Lọ́lí Màmá tí wọ́n wà. Ṣe é pé gẹ́gẹ́ bí matron, èdè òyìnbó ni matron, but ìyá ẹgbẹ́ QH Radio, ipò tí wọ́n dìmú nìyẹn. Mo kí ìyá ẹgbẹ́ QH Radio káàbọ̀ sórí ètò yìí. Bá a ṣe ń wá, bá a ṣe ń wọlé sórí ètò, wọ́n tún ti wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mọ́mí wa Lọ́lí Màmá, matron wa tí àdàpè ẹ̀ ní Yorùbá tún jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio, mo kí i pé ẹ káàbọ̀ sórí ètò mà. Happy Sunday o, ẹni àwa nìyẹn o. Happy Sunday o, àwa nìyẹn. Ah, èmi mo mà tún bá Lọ́lí Màmá dáhùn. Ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà, mo ti rí message Mr. Ọpẹ́yẹmí náà láti Real Madrid, àwọn náà ti wọlé sórí ètò bá a ti ń sọ̀rọ̀ yìí. Mo kí i pé káàbọ̀ sórí ètò. Mo ti rí message Mr. Bashir náà láti Belgium, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń wọlé yìí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́. Báwọn yẹn bá tún ṣe ń wọlé, ẹni kí mo sọ fún yín pé kò yẹ ká ṣe program lé ní, ṣùgbọ́n a kàn try láti mo ṣe gbọ́ information yẹn. Ọ̀la gangan la máa láṣẹ̀ṣẹ̀ máa tẹ́ pẹpẹ lórí ètò, ṣùgbọ́n nítorí pé ètò kan wà tá a ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ètò yẹn, inú ètò yẹn ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fàyọ. Tó bá wá di lọ́la, àwọn àkọlé tí mò ń rí àtọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń sọ ní social media, ọ̀la gangan la máa treat ẹ̀. Wọ́n ní àwọn àṣírí kan wà ipe tí ó sápamọ́ sí abẹ́ ọ̀rọ̀ yẹn tí àwa ò mọ̀. Mo wá bí pé àwọn àṣírí wo ni. Wọ́n wá play fídíò àwọn blogger méjì kan fún mi. Ìgbà tó wá play ẹ̀ fún mi tí mo rí, mo ní ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má worry, nǹkan tẹ́ ń sọ ó yé mi, ẹ má worry. Ọ̀rọ̀ yẹn tí mo dì mú àtàwọn nǹkan tí mo rí nínú àwọn fídíò tí wọ́n sọ yẹn, wọ́n pe kíní yẹn ní pé àṣírí Oríyọmí lórí ìṣẹ̀lẹ̀ yẹn, pé ẹ̀yin èèyàn kan wò gẹ́gẹ́ bí ẹni tí ẹ lè máa pity. Wọ́n ní kò yẹ kí ẹ pity ẹ̀ nítorí pé àwọn àṣírí kan wà. Màá dẹ̀ narrate ẹ̀ fún yín, màá narrate ẹ̀ fún yín, màá narrate ẹ̀ fún yín, màá narrate ẹ̀ fún yín. Ok, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n mú polówó wá, ẹ jẹ́ mú polówó wá fún yín. So lẹ́yìn polówó yẹn, kí á tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn nílé iṣẹ́ Kiblatain. Fẹ́yìn tó bá pè ẹ̀gbọ́n nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n repeat phone number wọn fún yín: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ má gbàgbé ọ̀rọ̀ kan tí mò ń sọ fún yín pé mo máa fẹ́ kẹ́ ẹ wo ìkan nínú fídíò wa tá a ti ṣe sẹ́yìn, eléyìí tá a ṣe ní on the first ọdún yìí gangan. Mo fẹ́ kẹ́ ẹ go through fídíò yẹn. Tẹ́ bá go through àwọn nǹkan tá a sọ ń bẹ̀, ó ní nǹkan tá a máa treat tó bá di ní ọ̀la Monday. Ọ̀rọ̀ kan wà tá a máa treat tó bá di ní ọ̀la Monday. Torí ẹ̀ mo ṣe fẹ́ dá yín padà sórí program yẹn pẹ̀lú nǹkan tí wọ́n tó gbé wá sí. Wọ́n play fídíò àwọn blogger kan fún mi. Ní tó dẹ̀ wà nínú àwọn fídíò yẹn, òun náà ni wípé wọ́n ní Oríyọmí fúnra ẹ̀, wọ́n lòun ló ń fi venue tí wọ́n ti tẹ àwọn ọmọdé pa yẹn, wọ́n lóríyọmí ló ń fi bẹ̀ ṣe business. Wọ́n á béèrè pé lọ́nà wo ló fi jẹ́ pé ó ń fi ṣe business. Wọ́n wá ṣàlàyé pé ìyẹn nínú fídíò tí wọ́n fi ránṣẹ́ sí mi yẹn ni, mi ò kàn fẹ́ dárúkọ ṣe pàwọ́, kì í ṣe blogger dẹ̀ kì í ṣe fracas, but ó máa ti yí ẹ̀yin tẹ́ bá ti pàdé fídíò yẹn. Wọ́n ló ti sanwó ọdún 3 fún school yẹn, pé so gbogbo àwọn tó bá ń gbé program wá sínú school yẹn, Oríyọmí ni wọ́n á máa rí, pé so ó ti sanwó ọdún 3 síbẹ̀, bí ìgbà tó jẹ́ pé anybody tó bá ti wá látọ̀dọ̀ mi o, èmi ni wọ́n á máa rí. Èmi ti sanwó ọdún 3 sílẹ̀. Kódà wọ́n ti ẹ̀ ní 500,000 ló san fún gbogbo ọdún 3 yẹn. So gbogbo tó bá ti wá fẹ́ ṣe program tó bá ti ń jẹ́ pé látọ̀dọ̀ Oríyọmí ni wọ́n lóríyọmí àwa máa òun máa ń gba owó láti máa fi ṣe business. Wọ́n ní lára ìdí nìyẹn tó fi jẹ́ pé ó fi sọ pé kí Queen Naomi má lo ibi tó fẹ́ lò tẹ́lẹ̀, pé ìdí tó fi dá Queen Naomi padà sí ibi tó jẹ́ pé òun ti sanwó ẹ̀ nìyẹn. Mo á rò pé kí ni nǹkan tí àwọn people in try láti sọ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí ìyà ńláńlá bá gbé ní sánlẹ̀, àwọn kéékèèké ní àtúmọ̀górí ẹ̀ ni. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó funny tó dẹ̀ surprise mi pé ibo làwa tó já sí yìí. Wọ́n láṣìírí yẹn pé wọ́n láwọn ṣe ìwádìí, àwọn investigate ọ̀rọ̀ Oríyọmí débẹ̀. Máa rò pé tá a bá kọ́kọ́ ní ká wo ọ̀rọ̀ yẹn, àwọn tí wọ́n láwọn ṣèwádìí yẹn, kí ló kan àwọn láti lọ́ọ́ máa ṣèwádìí? Just ordinary blogger ni wọ́n. Wọ́n dẹ̀ láwọn lọ ṣèwádìí Oríyọmí ní àwọn Ministry of kinní kan. Kí làwọn fẹ́ dá bá débi nǹkan tí wọ́n láwọn fẹ́ máa ṣèwádìí ẹ̀ ní Ministry of kinní kan, pé báwo ló ṣe sanwó ibẹ̀ yẹn nǹkan kan? Wọ́n ṣáà ní nǹkan tí wọ́n ń sọ. Wọ́n láwọn kan nú àwọn blogger kí wọ́n ń sọ ní social media ìpè Oríyọmí gangan ló mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀, pé torí ọ̀tọ̀ níbi tí Naomi fẹ́ lò tẹ́lẹ̀, Oríyọmí ló sọ pé kó wá lo Islamic. Wọ́n ló possible kó jẹ́ pé tó bá jẹ́ pé ibi tí Naomi fẹ́ lò tẹ́lẹ̀ ló bá lò ní, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí pé Oríyọmí ló dá padà sí venue yẹn, wọ́n ní kò dẹ̀ sí ìdí méjì torí Oríyọmí fi dá padà síbẹ̀ náà kọjá wípé torí pé Oríyọmí ti ẹ mọ̀ bí ìgbà tí yẹn bá ra nǹkan in bulk, Tó wá ń tún ta díẹ̀díẹ̀. Wọ́n nítorí pé Oríyọmí ti san owó àsansílẹ̀ fún wọn ní school yẹn pé mo ti sanwó ọdún 3 o, mi bá wà kó èèyàn as many as possible wá síbí kán wá ṣènáwó, èmi ni wọ́n máa sanwó fún nígbà tèmi ti forúkọ mi san owó ọdún 3 sílẹ̀. Wọ́n ní so ìdí tí wọ́n fi hold ẹ̀ nìyẹn. Ariwo tó wá ń pa sí ni pé ṣé ó yẹ k'Oríyọmí kó ṣerú nǹkan bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó ń tẹnumọ́ sí ni pé ṣé ti wá rí i pé Oríyọmí ò ṣe é kànú? Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nínú fídíò yẹn nìyẹn pé so àṣírí tẹ́ ẹ̀ mọ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí, tó bá di lọ́la, òun ni mo máa ṣàlàyé fún yín. Kí tí máa fẹ́ kẹ́ ẹ bá mi ṣe òun náà ni pé program kan bẹ tó jẹ́ pé a ti ṣe on the first, ó lọ bí ọjọ́ mélòó kan sìn, on the first ọdún yìí gangan la ṣe. Mo fẹ́ kẹ́ ẹ bá mi tún program yẹn gbọ́, ẹ go through ẹ̀. Nígbà ẹ bá gbọ́ tán, àtẹlẹ́ tí mo information tí mo mú wá fún yín sìn, àtẹlẹ́ tó wà nínú fídíò yẹn, òun la máa wá gbé wá sórí ètò tó bá di lọ́la. Ẹ jẹ́ àjọ lọ gbọ́ program yẹn. Ọ̀rọ̀ tá a gbé wá tá a fẹ́ kẹ́ bá wa dá sí, ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ kò ń ṣe pọ́rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ṣeréṣeré, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wípé kí gbogbo wa jọ fi ojú inú ká jọ fi wò ni. Alájà Kaola gbéra, wọ́n lọ sí Ifẹ̀ láti lọ rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé, oríṣiríṣi àwọn ètò náà ni wọ́n ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n ti máa ń sọ ọjọ́ kan náà tiẹ̀ láwọn ń lọ sí Ifẹ̀ yẹn tí wọ́n sọ pé mọ́tò méjèèjì táwọn ń gbé lọ́jọ́ náà lọ́hùn pé mọ́tò méjèèjì ló ní fault. But ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ yẹn ni pé wọ́n ti padà lọ, wọ́n sì ti padà rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀ gan. Kódà wọ́n ti sọ̀rọ̀ lórí pé kí ni ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọ̀nà àbáyọ náà dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń fojú sọ́nà fún èsì ayọ̀ lórí irúfẹ́ ìpàdé tí wọ́n lọ ṣe pẹ̀lú wọn. Ọ̀rọ̀ yẹn fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ogunlọ́gọ̀ èèyàn fi ń kí Alájà Kaola pé wọ́n kú iṣẹ́ o. Kódà ibẹ̀ ni mo ti rẹ́ni tó ń sọ débi pé ẹni tó bá ṣe nǹkan tó dunni lénìí, ó lè ṣe nǹkan tó dùn mọ́ni lọ́la. Alájà Kaola dìde, wọ́n dẹ̀ lo connection àwọn èèyàn tí wọ́n mọ̀ láti wò pé bóun náà ṣe máa dé iwájú Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ pàpà ti débẹ̀, wọ́n dẹ̀ ti rí Ọọ̀ni, wọ́n dẹ̀ ti jọ sọ̀rọ̀. Gbogbo eléyìí tí wọ́n ti ń sọ bọ̀ látẹ̀yìn wá lórí pé ọ̀nà wo ni Queen Naomi máa gbà jáde lásìkò, ọ̀nà wo ni Oríyọmí máa gbà jáde lásìkò. Ó wù wá kó jẹ́ pé wọ́n ní ṣe New Year ń bẹ̀, ṣùgbọ́n nítorí pé bí Ọlọ́run ṣe fẹ́, ṣé ẹ mọ̀ pé bí Ọlọ́run bá ṣe fẹ́ nǹkan àbí bó bá ṣe kọ nǹkan pó máa rí, ó yàtọ̀ sí báwa èèyàn ṣe ń rò. Alájà Kaola lọ sí ìlú Ilé-Ifẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n bọ̀, wọ́n bọ̀ ọmọ jẹ́. Ṣùgbọ́n nígbà tó fi máa dé padà láti Ifẹ̀, ìròyìn tí mo ní kò dùn mọ́ nínú tá a gbọ́ ni pé ẹni tó wá jẹ́ PA tí wọ́n gangan wá kú. Ẹ̀ ká bá wọn kẹ́dùn lórí eléyìí, torí pé ẹ mọ̀, mo sọ fún yín níbẹ̀rẹ̀, mo ní pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó dùn mọ́ nínú. Wọ́n ń pe ìyá yẹn ní ìyá Selim. Ìyá Selim yẹn ni ẹni tó jẹ́ PA fún Alájà Kaola láti ọdún tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́. Ṣùgbọ́n Ifẹ̀ tí wọ́n lọ, wọ́n rí Ọọ̀ni. Nígbà tí ilẹ̀ mọ́, a gbọ́ pé ẹni tó jẹ́ PA fún Alájà Kaola pé wọ́n jáde láyé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, Ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa, òun ló dẹ̀ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan sí kejì. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó dunni tó dẹ̀ bani lọ́kàn jẹ́ bí a ṣe gbọ́, torí pé kó lè da làwọn náà bá lọ síbi tí wọ́n lọ ní Ifẹ̀. Ṣùgbọ́n gbàtàn náà tó dé, tílẹ̀ tó fi máa mọ́, ìròyìn míì tí ò tó dùn máwọn náà nú làwọn náà tó gbọ́. Ṣùgbọ́n torí ẹ̀ náà, àtúbà àwọn náà kẹ́dùn wípé wọ́n kú ara fẹ́ra kù ti ẹ tó jẹ́ PA wọn tí ó jáde láyé. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé lẹ́nu ìgbà tí Alájà Kaola bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé bí ìyá yìí ṣe ń tojú bọ ọ̀rọ̀ yẹn púpọ̀ jù, wọ́n ní kò dáa. Wọ́n ní ìwọ̀nba tí Alájà Kaola ti ṣe tẹ́lẹ̀ yẹn, wọ́n ló ti tó. Àti ẹ̀rọ àwọn tó sọ pé kò nídìí kan lọ rí Ọọ̀ni of Ifẹ̀, wípé àṣejù Alájà Kaola, wọ́n ní ó ti pọ̀ jù, pé ṣóun nìkan ni. Ibi tí mò ń lọ tí mo torí ẹ̀ gbé ọ̀rọ̀ yẹn wá sórí rédíò fẹ́yìn èèyàn ni pé Ǹjẹ́ a lè sọ pé lílọ tí Alhaja Kaola gbìyànjú, tó jẹ́ pé ó níye wàhálà tó gbà wọ́n, tó jẹ́ pé ó níye wàhálà tó gbà wọ́n? Ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ wa clearly? Because mo rẹ́ni tó sọ pé network yẹn fail lọ́dọ̀ táwọn. Tó bá jẹ́ pé ń gbọ́ wa tó balance, tẹ́ ń gbọ́ wa clearly, ẹ kàn bá mi ṣe yes tó bá jẹ́ pé ń gbọ́ wa dáadáa. Now, ibi tá a wá ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé ṣé lóòótọ́ ni ká sọ pé bí Alhaja Kaola ṣe ń gbìyànjú, tí wọ́n ń ṣe tìkúnlẹ̀ àbíamọ, tí wọ́n ń ṣe ti ìjọmọlúàbí, pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí káwọn máa máa wòran, ṣé lóòótọ́ ni pé aláṣejù ni wọ́n lórí ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí ni, àbí àwọn tó ń pè wọ́n gangan, àbáwọn tó ń pè wọ́n láláṣejù, àbáwọn gangan ni ká pè ní aláṣejù? Ẹ̀yin aráalé, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ yá wa ní ọgbọ́n àti òye yín sí òun nìyẹn. Ṣé Alhaja Kaola ní ká pè ní aláṣejù ni, àbí àwọn èèyàn tó ń pè wọ́n láláṣejù gan ni ó yẹ ká pè láláṣejù? Torí bá a tún ṣe bá yín sọ̀rọ̀ yìí, ìdùnnú àti ìrètí àwọn èèyàn òun ni pé ká gbọ́ ìròyìn ayọ̀ láìpẹ́, ká gbọ́ pé ọ̀rọ̀ yẹn ti yanjú láìpẹ́, ká gbọ́ pé wọ́n ti tú wọn sílẹ̀ láìpẹ́, tí inú ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń dùn sí bí Alhaja Kaola ṣe ń lọ, tí wọ́n dẹ̀ ń bọ̀, tí wọ́n dẹ̀ ń fi ìgbìyànjú sí, tí wọ́n dẹ̀ jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o, tá la lè pè ní aláṣejù? Ṣé lílọ àbí títẹpẹlẹ mọ́ tí Alhaja Kaola ń tẹpẹlẹ mọ́rọ̀ yẹn, àwọn lápèlè aláṣejù ni, àbáwọn tó ń pè wọ́n láláṣejù gan-an, àbáwọn gangan láláṣejù? Òun ló jẹ́ kókó ọ̀rọ̀ eléyìí ta ní ká náà sórí atẹ́gùn kẹ́yìn ara lè kẹ́ bá wa dá sí i. Hello. Hello.
Ẹ káàsán, Alhaji.
Ẹ mà káàsán.
A kú ọdún tuntun o.
Ayé kò tọ́.
Àwa nìyẹn o.
Akú ọdún, akú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
A kú ọdún, a kú ìyèdún o, ẹ̀mí á ṣe púpọ̀ o. Mo kí gbogbo ilé o, mo kí yín Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí Ayébọ̀bọ̀, DJ Babjé àti Àdùfẹ́ àtàwọn tó wà ní behind the camera, mo kí everybody o. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ará ilé náà, Alhaji, ẹ má bínú o. Ẹ kọ́kọ́ kí gbogbo ará ilé náà. Mo bẹ̀rẹ̀ látòrí àǹtí wa tó máa ń kọrin, tó máa ń pè bí ẹni ń kọrin.
Ok.
Pé Canada ló wà.
Canada ló wà, Canada ló wà.
Ẹ̀hẹ́, mo rántí wọn o. Mọ́mí wa kan náà tó náà máa ń jó, tó máa ti ń gbọ́ music yìí dàbí
Ok, àǹtí Shakirat lamẹ́ríkà làwọn wà.
Ẹ̀hẹ́, mo kí wọn o. Mo kí ìyá wọn boys, àǹtí Mọ́dì náà.
Àǹtí Mọ̀dínà ilé ìbò.
Mo kí grandma UK, mo kí great grandma lamẹ́ríkà, mo kí Mrs Abraham Lọ́mì tó pè wọ́n lórúkọ o. Mo kí àwọn náà. Alhaji, mo fẹ́ fún wọn lóyè tó bá pa mí tì mí o.
Ẹ má ìtẹ, mo fẹ́ ká ànáṣe láàrin ọ̀sẹ̀.
Mo kí ìyálóde, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí ẹ̀gbọ́n wa Benjamin Gbógunmi.
Gbógun mi.
Mo kí ẹnjìnìá Akínọlá, one and lonely ẹnjìnìá Akínọlá, mo kí wọn. Mo kí ajínrere, mo kí jagun tèmi nìkan, mo kí gbogbo ẹbí, àwọn tí mo rántí àtàwọn tí mi ò rántí, ẹ má bínú o. Mo kí gbogbo ẹbí lápapọ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àtàjọ ṣe last year látújọ wà ní year yìí, a gbọ́ ìró ibi sí ẹnì kankan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé níjọ́ tílẹ̀ bá ti mọ́ báyìí ni máa ń ní gbogbo yín lọ́kàn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe rere fún gbogbo wa. Àwa tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run á dá wa lóhùn ayọ̀. Pàápàá jùlọ, mo wá dúpẹ́ lọ́wọ́ great grandma ní Amẹ́ríkà. Mo dúpẹ́, mo rọ́wọ́ wọn, wọ́n ṣe é gan-an o. Àwọn ọmọ tí wọn náà máa rá láàánú o. Lọ́lé màmá, mo tún rántí ẹ̀yin náà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣe gan o.
Great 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 grandma UK náà wà o.
Ok, UK ló wà.
Ẹ great grandma ẹ pa wọn ni wọ́n ní ajá kíngì.
Ok, àti gbogbo wọn ṣe pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ great grandma, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mọ́mí wa Ṣèyí Ọ̀gìn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Gbogbo nǹkan tó mí àti tí ò mí ní gbogbo ayé gbogbo Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn o. Àwa tá a péjú rí ọdún yìí, Àtúnpéjú rí ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la máa ṣe láyé láàyè àti láàyè rere.
Àmín.
Mo dúpẹ́ o.
Àmín.
Now, Alhaji, ká wá lọ sí orí agbami ètò. Yẹ́rí Alhaja Kaola, àwọn tó ń sọ pé tí wọ́n pọ̀ sáwọn nìkan ni. Ṣé mọ̀ pé kò lè burúburú kó má pẹ́ nìkan mọ́ ni? Ẹni tó máa kàn mọ́ wa ẹ ní àmọ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ wa jọ kó jẹ́ pé ẹni rere ni kó kàn mọ́ wa. Ṣé rí tí ò bá nídìí pàtàkì, Alhaja Kaola ò ní dìde kí wọ́n máa gba wájú kó máa gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Queen Naomi àtòrí Alhaji Oríyọmí. Á jẹ́ wípé àwọn méjèèjì náà ti ṣe nǹkan ribiribi rí fún wọn. Táwọn bá dẹ̀ kì fún ni, a gbọ́dọ̀ kì fáwọn padà. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ní tèmítèmí ṣe rí o, ìgbésẹ̀ tí ìyá yìí ń gbé, èmi rí nírìí pé ọ ń wá nǹkan tó dáa láti jáde nú ọ̀rọ̀ yìí, because tabaníkà wò láti ilẹ̀ wá, àti Naomi àti Alhaji Oríyọmí, èrò rere náà ní sí orílẹ̀-èdè wọn. Now, tá bá dẹ̀ wo background Alhaji Oríyọmí, a rí pé wọ́n ń jà fún mẹ̀kúnnù ni. Ìjọba kọ́ ló ń finance gbogbo bó ṣe ń, at least a máa ń wà gidigbo náà táwọn kan máa sunkún wá. Alhaji Oríyọmí lè accommodate fún ọ̀sẹ̀ kan. Owó yẹn ibo ló ti ń jáde? Ṣìbápò wọn ni láti wá justice fún àwọn tí wọn ní agbára. Ṣé irú ẹni yẹn ló wáyé kó wà ní àhámọ́? Ká má tọ̀ wá rẹ́ nìkan pé òkè, ẹ jẹ́ kí n tiẹ̀ gbìyànjú fún ẹni yìí. Gbọ́dọ̀ àkọ́kọ́ kò ń ṣe ìkejì tó máa ṣe nìyẹn. Náà eléyìí wá rí bó ṣe rí rèé, ó yẹ ká wọn ni. Hello.
Mo ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa.
So torí tábà ní pé ká fojú lámẹ̀tọ́ wù Aláàjì ká ṣẹlẹ̀ o, tí n bá gbérù gbèsè yẹn tó wá yíwọ́ báyìí, tó tún wá fi irú nǹkan báyìí san fún mi, Aláàjì, mi ò ní ṣe kankan tó jẹ bẹ́ẹ̀ mọ́ láyé mi o. Mi ò ní ṣe mọ́. Dìde láti gbé gbèsè pé kí wọ́n tiẹ̀ bọ́nú nǹkan tí wọ́n wà yìí. So gbogbo tó máa ń sọ pé tiẹ̀ pọ̀, ṣé òun nìkan ni? Ẹ jẹ́ káwọn náà jáde kó gbé gbèsè tí yá yìí ń gbé náà. So ní tèmi o, èmi ò rí nìrí pé àṣejù wọn pọ̀ o. Wọ́n dìde kí nǹkan tó dáa kó lè tibẹ̀ jáde ni. Mo lè mọ̀ pé lílọ tó lọ bá ọba wa Ọọ̀ni of Ifẹ̀, mo mọ̀ pé èso rere ló máa so, torí mo mọ̀ pé ọba náà wọ́n ń ṣe tó ń fojú pààyàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dọ̀ pé wọ́n tẹ̀pàtà bá jọ sọ lọ́ọ̀, mo mọ̀ pé àwọn náà wá reasons. So ìyẹn bẹ́ẹ̀. Then tí bí wọn tó wá jáde láyé,
Ẹni kò ní burúburú kó má kó ẹnìkan mọ́ ni.
kó má kọ ẹnìkan mọ́ ni, bẹ́ẹ̀ ni. Tí pa wọn tó wá jáde láyé, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà á, torí pé gbogbo wa náà lágbdágbádá kú, kò sẹ́ni tí ò ní padà lọ lọ́jọ́ kan. So ọjọ́ tó wá ta tó máa wá pọn ẹnìkan kan yẹn, òun là mọ̀. Ẹ̀bẹ̀ tá ń bẹ Ọlọ́run ni pé kọ́lọ́run jọ kó lọ́rẹ̀ ẹ̀mí wa, kó fún wa lẹ́mìí gígùn láti ṣe àwọn àtúnṣe tó yẹ ká ṣe láyé kó dìgbà jáde.
Àwọn míì dẹ́wà tí wọ́n á ti máa táàgì ẹ̀ sìn pé Ọlọ́run ló mú ṣé ibi tọ́ lọ ẹ̀ wọ́n lè débi tọ́ lọ ló fa nǹkan tó ṣẹlẹ̀.
So Ọlọ́run á tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rẹ̀.
Ṣé ẹ̀gbọ́n social media bàjẹ́.
Ẹ Aláàjì, ṣe rí ilé ayé yìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ lè tẹ́gbọ́ ara ayé lọ́rùn. Bọ̀ èmi máa ń sọ ọ̀rọ̀ kan pé whatever tó bá fẹ́ sọ, whatever tó bá fẹ́ ṣe, rántí àtúbọ̀tán kó o tó sọ àbí kó o tó ṣe. Ẹni tí ò bá rárí dájú ẹ̀ tó wá ń fi ẹ̀tanú àbí tó ń fi ìlara àbínúnibíni tó fi ń sọ láti fi tàbùkù èèyàn, kó gbà kó rántí pé ẹni náà kà kan síyàn mẹ́rin tó kù ọ̀dọ̀ ẹ̀ ló ń padà sí o. So ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ yẹn. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn lọ́dọ̀ tọ̀dọ̀ mi o, bóyá jẹ́ nìyẹn.
Ok.
Alájà Kaola, mo rọ̀ yín o, Ọlọ́run á tù yín lọ́kàn, Ọlọ́run á tù yín lójú o.
Àmín. Àmín.
Ẹ̀ ní rírú ẹ̀
Àmín. Torí bó ṣe
mọ́ o, ẹ̀ ní sọmọ nù mọ́ o, ẹ̀ ní sọ ara nù mọ́ o.
bọ́lọ̀ ṣe fẹ́ kó rí, bọ́lọ̀ ṣe fẹ́ kó rí nìyẹn.
Bẹ́ẹ̀ náà ló rí bẹ́ẹ̀ nítorí pé orí lẹ lọ ṣe kó lè dalẹ̀ bá lọ, kò wáyé kẹ́ wá padà wálé kẹ́ wá bá rù nǹkan báyìí gbọ́.
Ọlọ́run mọ̀dé gbogbo nǹkan láyé yìí, ó yí Ọlọ́run ọba. So Alhaji, àbọ̀ mi rèé o. Lẹ́ẹ̀kan sí, mo tún kí gbogbo ara lé o, mo kí gbogbo ara lápapọ̀, gbogbo tí mo dárúkọ àti wọn tí mi ò rántí, gbogbo wa pátápátá ẹbí kan náà ni wá.
Tọ́rọ̀ ẹ̀ lè rántí gbogbo ẹ lè rántí gbogbo èèyàn tán.
Mo kí yín o. Bẹ́ẹ̀ ni, great grandma, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Mọ́mí wa lọ́lí màmá, mo kí ẹ̀yin náà o. Ìyá ọ̀kìn, mo kí yín o. Ìyálóde, everybody, àti mọ́mí mi, ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Ọmọ fáìlì mi. Mo kí yín o, ẹ ṣé gan o, àkúpalẹ̀ àkú àṣekù ọdún o.
Àmín.
Ẹ ṣé gan o, Alhaji, bye bye for now.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣe gan ni, ẹ ṣeun gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín sà. Mo lérò pé ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, gbogbo wa náà ní àárẹ̀ òun náà ni ìrìn àjò tí Alhaja Kaola rìn lọ sí ìlú Ilé-Ifẹ̀ nígbà tí wọ́n lọ rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló rí i pé wọ́n ti ń sọ tipẹ́ pé àwọn fẹ́ lọ, ṣùgbọ́n wọ́n ti lọ ní àná, wọ́n dẹ̀ ti dé. Lílọ tí wọ́n wá lọ yẹn, bí nǹkan ṣe rí kó dáa tó, ẹ rí i pé bí àwọn kan bá ṣe sọ pé nǹkan yẹn dáa, lẹ́tọ́ máa rí àwọn èèyàn kan tí wọ́n á sọ pé kò dáa. Ǹjẹ́ ẹ̀mọ́ pé àwọn èèyàn kan tó ti ń tẹnu for the fact pé wọ́n ṣe é lọ gan lálẹ́ àná, wọ́n ṣe é dé ni, àti ráwọn tó ti ń tàgẹ̀ pé ah, ó ti dẹ̀mọ́ woman yẹn jù. Wọ́n ní ṣó yẹ kí kó gbé ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí, wọ́n ní ṣó yẹ kó gbé lórí tó bẹ̀ yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n níbi tí màá pa ẹ́, ibi tó wà, ibẹ̀ náà ni màá gbà ẹ́ sílẹ̀ náà wà. Nínú ọ̀rọ̀ tí ayé kò tọ́ dẹ̀ sọ, wọ́n nígbàgbọ́ àwọn ni pé kò ní burúburú kó mọ̀ kó ẹnìkan mọ́ ni, pé àwọn gbàgbọ́ pé ẹni tó lọ́n ló máa kú, ẹni tó lọ́n sọ pé ó máa kú kú àwọn tí ó wà níbi ọ̀rọ̀ yẹn, àwọn náà nìyẹn. Ẹ̀yin aráalé, bí àwọn kan ṣe wá ń sọ pé nǹkan tí wọ́n ṣe ó dáa, bẹ́ẹ̀ là ń rí àwọn tó ń sọ pé nǹkan tí wọ́n ṣe kò dáa. Ẹ imagine, àwọn kan ní bí wọ́n ṣe lọ sífẹ̀ẹ́ yẹn pé ó ti dẹ̀ mọ́ Alhaja Kaola jù, pé wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lé orí jù. Dídé tí wọ́n dẹ̀ dé, tí àwọn èèyàn gbọ́ pé ẹni tó jẹ́ PA wọn náà jáde láyé, mo sọ fún yín pé social media bàjẹ́, a lè rí àwọn èèyàn tí ó mọ tag ẹ̀ pé ibi tó lọ yẹn ló fà á. Meanwhile, bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn, lẹ́yìn pé kí gbogbo wa kákà kí wọ́n pé wọ́n kú ara fẹ́ra kù. Lílọ tí wọ́n á lọ sífẹ̀, àbí bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn lé orí, táwọn kan sọ pé ó dẹ̀ mọ́ wọn jù, táwọn kan dẹ̀ ń sọ pé ètò dáa ni wọ́n ń ṣe. Tabaníkàwò lápá ọ̀dọ̀ tí ǹjẹ́ ìrìn àjò tí wọ́n ń rìn káàkiri lọ́tùn lọ́sì lórí pé kí ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí kó lè yanjú, ṣé aláṣejù la lè pè wọ́n lóòótọ́ ni, àbí ká sọ pé ìjọmọ èèyàn dáadáa òun nìkan tí wọ́n ń ṣe? Òun náà ni ọ̀rọ̀ tí à ń yiri wò, tí a dẹ̀ ń gbé yẹ̀wò pé kí ẹ jẹ́ kí a jọ sọ. Ẹ ló mà mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, akú ọdún, akú ìyèdùn mi wá ṣọ.
Ìyá àwọn bọ́ìsì ńkọ́ o?
Gbogbo wa, àlàáfíà ló wà, ọdún àyàbò fún gbogbo wa o.
Àmín, àmín.
Ọlọ́run ní fi lè ṣe òpin fẹ́nìkan kan wa.
Àmín.
Gbogbo ilé pátá ni mo kí happy new year. À ń ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ọlọ́run ní fi lè ṣe mọ́ fún wa.
Àmín.
Nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra, ìfọ̀kànbalẹ̀, fàyàbalẹ̀, àsìkí tó lóore nú lọ́lọ́run máa ṣe fẹ́nìkan kan wa.
Àmín.
Ọlọ́run á wá ṣàánú gbogbo wa pátá látòkè délẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, tẹbítẹbí, taratara. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á dúró tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àníjẹ̀kúrò láyé wa, àdẹ̀ lórí bànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àní gbókèrè ìbànújẹ́ lórí ara wa, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, lórí alábàágbé, lórí aládùúgbò. Àní gbókèrè ìbànújẹ́, pàápàá jùlọ lórí àwọn ọmọ tọ́lọ́run fún wa, àtàwọn ọmọ ọmọ, àtàwọn ọkọ ọmọ, àtayọ ọmọ. Ọlọ́run ò ní jẹ́ àrí ìbànújẹ́ lórí wọn lágbára Ọlọ́run. Wọn ò dẹ̀ ní kó ìbànújẹ́ látara tiwa náà lágbára Ọlọ́run. Ọ̀làlá haúlá wàlá kùwàtà ìlà bìlà ìlàzim. A dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọdún tuntun.
Àwa nìyẹn.
Àtúbẹ̀rẹ̀ ti ọdún yìí náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
1st of January. Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tá a máa máa gbé kò ní bọ́ ọmọ aráyé nínú lágbára.
Àmín.
Ọlọ́run máa ṣe wa.
Àmín.
Ṣe rí Ọlọ́run kò ṣọ́ra mi gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ, gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ. Wàláì tàlà, kò sẹ́ni tó kì í gbọ́. Èmi ò gbọ́ program Queen Naomi rí o. This is the first time tí mo gbọ́. Whereas mo dẹ̀ gbọ́ gbogbo kinní tí wọ́n ṣe fún, interview tán ṣe fún, kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kó tó di pé nǹkan tó fẹ́ ṣe gan wáyé. Mo.
Mo gbọ́, ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
But mo dẹ̀ wá gbọ́ pé even gan lórí kíní Yorùbá Worldwide tí mo tún wò lánàá, wọ́n láti máa sọ wípé ìgbà tó ti wà ní 21 years, that means 30 years ago, 10 years ago.
10 years ago.
Ló ti bẹ̀rẹ̀ sí ṣe. 10 years ago ló ti bẹ̀rẹ̀ sí ṣe. Ìgbà tó wà ní 21 years ló ti bẹ̀rẹ̀ charity ẹ̀ tó ń ṣe. Ó dẹ̀ ti wá pé 31 báyìí, that means pé 30 years, 10 years ago.
10 years ago.
Bẹ́ẹ̀ ni wọ́n ní tó ti ń ṣe lórí kíní Yorùbá Worldwide tí mo wò lánàá. Ẹ Ọlọ́run tó bá ti ń fún ṣe láti ìgbà náà, Ọlọ́run wá mọ̀ nǹkan tí eléyìí fẹ́ tó ṣiṣẹ́lẹ̀ sí i. Gbogbo ànàdẹ la mọ àlá torí mi gẹ́gẹ́ bí èèyàn kan, mo lè pera mi ní number one fans Àgídìgbò. Program méjì mo máa ń wò bẹ́ẹ̀, mo máa ń wo Alábàárò Mi àti kí lorúkọ ẹ̀, Kọ́kọ́rọ́ Alátẹ. Mi ò miss ẹ̀. Kódà mo ti kódà gbogbo àwọn ọmọ, àwọn grandchild mi, wọ́n mọ gbogbo orin yẹn kọ. Níbi tí mo máa ń wò dé, tí ọkọ mi bá ń wo ìrànlọ́wọ́, tó bá ń wo nǹkan lórí TV lọ́wọ́, tí bá ti ń wọlé báyìí, á ní, "Ṣo fẹ́ wọ Kòkòrò Alátẹ? Ṣo fẹ́ wọ Kòkòrò Alátẹ?" Gbàdẹ̀jọ máa ń wọ̀. Kọ́lọ́n kó ṣàánú fún gbogbo wa. Èmi mọ̀ pé ó ní ìdí kan tàbí ìdí kejì tí Ọlọ́run fi fi àwọn people yìí pamọ́ síbẹ̀. But àwa ń bẹ̀ lọ́run, kọ́lọ́run wá jọ kó ṣàánú wa, kó má jẹ́ kó pẹ́ kó jù, kọ́lọ́run tó fi kó tó tú wọn sílẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ, lóòótọ́ ni kò ní burú títí kó má kẹ́nìkan mẹ́ni ẹni tó máa kàn mọ́ ní láà òun. Kọ́lọ́n jẹ́ kẹ́ni eré pọ̀ mọ́ gbogbo wa, kọ́lọ́n kó ṣàánú wa. Alájà Kaola náà tó ń ṣe, àwọn náà ń ṣe fún orí ara tiwọn ni, wọ́n ṣe fún èèyàn kankan. Wọ́n ṣe fún Oríyọmí, wọ́n dẹ̀ ṣe fún Naomi, wọ́n ṣe fọ́jọ́ Gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ṣe fúrí ara wọn ni.
Wọ́n ṣe fúrí ara wọn.
Gbogbo wàhálà wọn lọ́sàn-án lóru kò dẹ̀ ní já sásán lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ohun tó wá wù káwọn èèyàn máa sọ nípa wọn, wàhálà àtàwọn olúwẹ̀ nìyẹn o. Ṣẹ́rí, ó ní nǹkan kan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún àwọn kíní burúkú tó kún orí social media, tó máa ń sọ ọ̀rọ̀ kọ̀rọ̀, tó máa ń sọ̀rọ̀ kọ̀rọ̀. Ó yẹ kó máa report wọn because ọ̀rọ̀ kọ̀rọ̀ ti pọ̀ jù lórí social media. Tí bá tẹ̀ báyìí, tí bá gbọ̀n nǹkan kan báyìí, máa pa straight away ni pé àwọn eléyìí wọ́n wá crowd, wọ́n fẹ́ gbogbo lórí èèyàn, because wọn ò ní ọ̀rọ̀ rẹ̀ kan lẹ́nu. Mo lè ka yẹ àwọn tó ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, tó sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu lórí matter tó ṣẹlẹ̀ yìí, bíi pé bóyá pé ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé rí, àbí kò ṣẹlẹ̀ sí àwọn tó ń ṣèjọba gan lórí ní Nàìjíríà, most especially ní Nàìjíríà. Ókè, láàárọ̀ ìta ti jí yìí, tí mo jí, tí mo jókòó síbi tí mo kírun tán, tí mo ṣe paper work mi lọ́wọ́ yìí, tí mo tan TV báyìí, èèyàn 10 lọ́nà ti kú láàárọ̀ yìí nínú crowd tí mọ́tò ti yà lọ bá.
Láàárọ̀ aláàárọ̀ ilé ẹ̀sọ́ yẹn o.
Láàárọ̀ yìí, wọ́n ń sọ lọ́wọ́ lórí news báyìí, mò ń gbọ́ news ni. Láàárọ̀ ìtìlẹ̀ ti mọ́, èèyàn 10 ni mọ́tò yà lọ́ba níbi tí wọ́n ti ṣe, tó ti draw bọ́ọ̀lù lánàá ní kí lórúkọ nígbà tó ti ẹ̀ pé ní state kan ní New York ní Amẹ́ríkà yìí náà ni. Èèyàn 10, èèyàn 10 ni mo àìmọye èèyàn dẹ̀ tí wọ́n dẹ̀ ní dozens of people wà ní hospital. Kí ló dé ta máa ń fi kú yàrá wa? Kí ló dé ta máa ń fi nǹkan tí ò dá yọra wa? Most especially àwa Yorùbá, a ò dá níbi kankan, a ò dá. Àwọn Yíbò máa ń gbawọ́ tira wọn ni. Haúsá máa ń gbawọ́ tira wọn ni. Àwa Yorùbá yìí nìkan ni, àwa Yorùbá yìí nìkan ni. Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú wa. Ọlọ́run á jẹ́ kí Alájà Kaola wọn á dẹ́ ilẹ̀ ìlérí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò dẹ̀ ní kọ̀bànújẹ́ mọ́.
Àmín.
Ẹni tó kú, Ọlọ́run á bá wa foríjì, á fọ̀rùn kí á ṣe kú nísìnyí fún un lágbára Ọlọ́run.
Àmín. Àmín o.
Àwa náà wà ní kánjú kú lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ náà tó tún wá kú lórí nǹkan tó ṣẹlẹ̀, àtàwọn tó tún wá ń ròyìn láàárọ̀ ìpọ́n kó àwọn 10 yìí tó kú yìí, Ọlọ́run á tún wá bá a foríjì wọn, á bá a pàṣìṣe wọn rẹ́. Àwọn ọmọ náà tó wá kú nígbà tí Queen Naomi kò kú tí ì débẹ̀, kò tí ì ṣe, Ọlọ́run á bá a rọ àwọn parents wọn lójú. Àwa náà dẹ̀ ní rí dààmú lórí ọmọ lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ọdún ayọ̀ la máa ṣe.
Àmín. Àmín.
Ọdún Ọlọ́run máa jẹ́ fún wa.
Àmín.
Ìṣọdún ìbànújẹ́ fún wa.
Àmín mọ̀.
Arabista case.
Ẹ ṣé gan ni mọ̀, Alájà Bùnmi, ìyá àwọn boys, ìyá ìyá àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun mọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún ti yá o.
A kí Ọ̀túnba Abdullahi káàbọ̀ lẹ́ẹ̀kan sí, bó tiẹ̀ jẹ́ pé a ti kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà yẹn tí ò wọlé sórí ìlà bẹ̀tẹ̀ táìmù tá à ń kí Time ta kí matron wa Lọ́lí Mama, time ta kí wọn àti kí Ọ̀túnba lẹ́ẹ̀kan, àtúntò yín kí mo rí pé ṣe wọlé sórí ìlànà. Hello ma.
Hello. Hello.
Hello ma.
A kú ewu ọdún, a kú ìyèdún o.
Great grandma wa.
Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o.
A sì kú afẹ́rẹ́ yìí mà.
Àwa nìyẹn.
A sì kú ti kíngì tẹ́ ló ti rìnrìn àjò lamẹ́ríkà.
Àkíyèsí ti wà lamẹ́ríkà tipẹ́.
Ah, ibẹ̀ náà la kú ti máa rí ìyàwó.
Lọ́wọ́ ẹ̀ ti gbé lọ sí Amẹ́ríkà. So ó dẹ̀ ti rí ìyàwó, mo ti sọ fún lálẹ́ àná. Tó bá jílé ní màá sọ fún pa ní Kíngì ti níyàwó.
Ó ti rí ìyàwó Mrs Monique.
Kò yá mówó àná, kò sẹ́ndì owó àná fáwọn tó onírédíò mi o.
Ẹ ra mọ́mì, great great grandma wa.
Ah, àwa nìyẹn.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo lé.
A kú ọdún mà.
Mo kí gbogbo lé, mo kí ìyálóde, mo kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ mi ní súdíò náà. Mo kí gbogbo yín, ẹ kú ewu ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀.
Yes ma. Àmín.
Mo wá kí ìyálóde, mo kí yèyé ọ̀kín, mo kí àwọn ọmọ mi wa gbogbo lamẹ́ríkà, mo tiẹ̀ wá tún kí ọmọ mi Mọ̀dínà.
Ah, Madina eléèbó.
Olúwa ṣe ajá wọn
Madina eléèbó.
Mo kí ìyá Èkìtì, èmi náà fẹ́ máa kékìtì sọ lọ́dún yìí.
Ah.
Mo wá kí ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹnjìnì Akínọlá.
Mo kí Ayájìnà Akíọ́lá, mo kí bàbá wa ìtàjà máa ń yọjú lójú wíńdò yẹn
Ah, Ajírọ́ba.
Ajírọ́ba. Mo wá kí gbógun mi, gbógun mi. Mo kí gbogbo àwọn bàbá mi, àwọn ọmọ mi gbogbo. Olúwa dá wa sí. Ọdún yìí kò ní jáṣe mọ́ fún gbogbo wa. Ọdún ayọ̀ lolúwa máa ṣe é. Àní pẹ̀dín bólúwa ṣe kó wa jọ lọ́dún tó ń bọ̀, a máa tún pọ̀ jù báyìí lọ lọ́dún yìí pẹ̀lú àlàáfíà àti ìlera.
Àmín.
Olúwa ò dẹ̀ ní jẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ ta àwọn ọmọ fún wa.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa ló máa yàn, ló máa ń yè. Gbogbo ìtakó sílẹ̀ nílùú Nàìjíríà, ààbò Olúwa dájú lórí wọn. Àwọn tó wà ń bí lókè òkun pẹ̀lú wa, ààbò Olúwa dájú lórí wọn.
Àmín.
Mo tún wá fàsìkò yìí, mo tún wá fi ń dúpẹ́. Ènìyàn láṣọ mi o, torí ẹ̀yin lèjìká tí ò jẹ́ káṣọ yẹ̀, nítorí pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń jẹ́ kára yá ni. Nígbà tí màmá ti ń lọ sí 79, tọ́lúwádẹ̀ yìí jẹ́ kó wùn jí gẹ́gẹ́rẹ́ tàjẹ́ yìí ń gbé gèlè tí bá ti Gbogbo àwọn ọmọ ilé mi ti mọ̀ pé tá ti mọ̀ pé QH Radio lọ bá màmá lókè, ó wà lórí QH Radio.
Kó jí. Tí gbogbo ẹ̀ jí pépé.
Mo dúpẹ́ o, dáadáa mi lára yá. Alice mò ń sọ̀rọ̀, èmi náà tún sọ fáwọn ẹlòmíì, ẹ lọ máa wo QH Radio, ẹ máa gbọ́ Yorùbá ń bẹ̀. Mo wá tún wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Aláàjì gangan.
Yes ma.
Aláàjì mi Hamsa, ẹ ṣé tẹ́ kọ̀rọ̀ sí wa lẹ́nu o pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní súdíò lọ́dún tó kọjá.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Tẹ́ gbà á, tẹ́ fi mọ́ra bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa jẹ́ kẹ́ ẹ dàgbà o.
Àmín mà, àmín mọ́ mi.
Ẹ níyàn kú o.
Àmín mà.
Ìyá yín ò ní fojú sunkún yín o.
Àmín, àmín mà.
Gbogbo àwọn ọmọ yín wọn ò ní fojú sunkún yín.
Àmín.
Iṣẹ́ yín ò ní diṣẹ́ oníṣẹ́ o.
Àmín mà.
Mo wá kí Àdùfẹ́, Àdùfẹ́ mi láfíà. Olúwa bá mi wà pẹ̀lú ẹ̀ tọmọtọmọ o. Mo dẹ̀ kí DJ Babs, ó dàbí ẹni pé mo ti rí ìyàwó fún DJ Babs.
Àmín, àmín mà. Ah, ó parí.
Ẹ òyìnbó ni mo rí fún nítorí pé ó ralẹ̀ káàkiri, mo rí òyìnbó fún níbí.
Àbí?
Ẹ̀hẹ́n. Olúwa dá wọn sí ayé bọ̀bọ̀, Olúwa wà pẹ̀lú ẹ pẹ̀lú ìdílé ẹ. Mo kí gbogbo yín o. Ẹ ọ̀rọ̀ Alájà Kaola.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ mọ̀ pé Olúwa ò lè ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. Àtẹ́wọ́ la bálà, ǹjẹ́ amẹ́ tó kọlà náà síbẹ̀, ọba òkè ló kọ̀. Kò sẹ́ni tó mọ̀rìn àjò Olúwa láyé, bá ṣe kọ́lẹ̀ kò sẹ́ni tó mọ̀. Ńgbà tí mo wọlé ayé títí, mo ní à bí Nàìjíríà ṣe rí kọ́ yìí ńgbà tèmi ń lọ léèwé, inú ń dùn ní lójoojúmọ́. Pẹ̀lú ẹ̀, ó dàbí ẹ̀pọ̀ ń kó nǹkan tó ń kọ́ wa yẹn, wọ́n máa ń kó ságbárí wa ní àdẹ̀gbàgbé dìsìn. Mo wá rò títí, kí ló dé? Ẹ mọ nǹkan tó lùwà fi ṣe Alájà Kaola ṣe, ó fi ṣe gàrí tíra ni. Ó ní kó lọ, ẹ wò, ọdún lọ sópin ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àìmọye ẹni tó ti kú, èmi tí mo wà ń bí, Ọlọ́run ò ní fún mi níbànújẹ́ mọ́.
Àmín.
Àwọn ọmọ mi méjì, àwọn ọmọ àbúrò bàbá mi méjì ló kú, àsìkan níjẹta, àsìkan lánàá. Òun mo ṣe dákẹ́ jẹ́. Ìkan 55, ìkan 43.
55 lásìn lánàá. Èmi tí mo ti ń gbé bùkátà náà rè, they were kidney machine ẹ bá rí tí mo lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí mò ń fowó ṣe nìyẹn.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Olúwa bá mi tẹ́ gbogbo wọn sáfẹ́fẹ́ rí.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
So Alájà Kaola, ọmọ àtúlà fún èèyàn tó bá nífẹ̀ẹ́ èèyàn ló máa gbé mọ́tò sọ́nà, ló máa lóun lọ bá lágbájá.
Àmín. Bẹ́ẹ̀ni.
Tí ò bá nífẹ̀ẹ́ dénúdénú, kò ní já, kò ní lọ síbi tó lọ yẹn. Ó ṣe òkúfẹ̀ẹ́ a lè bá wí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook tó ń bá wí yẹn, ṣe mọ̀ pé most people are on frustration? Àwọn orí íńtánẹ́ẹ̀tì, most of them are on frustration, wọ́n kọ̀ wá sọ nǹkan tó wù wọ́n ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀. Ẹ wá wo nǹkan tó lù wá ṣe o. Ẹ tí ì mọ̀ ni nílùú Nàìjíríà o. Ẹ wo parí ọdún, Mùsùlùmí gbé àdúrà lẹ̀ ní Christmas Day. Ẹ̀yìn before Christmas, Muslim and Christian wọ́n jọ ń gbàdúrà sílẹ̀. Ah, ó ṣe o bàbá. Olúwa ti jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé wa. Àjù báyìí lọ. Olúwa ń sọ fún wa pé òun nìkan náà lọ́ba táwọn tá à ń pè á, lọ́ba méjì. Ìgbà tó fẹ́ mú jà wá, ẹ wo bọ́lá òun ṣe wá settle scores. Scores lọ́lọ́run settle fún wa báyìí nílùú Nàìjíríà o, ní especially nílẹ̀ Yorùbá, ipe àti Christian and Muslim, we are all the same, àti àwọn oníṣẹ̀ṣe, we are all the same.
Àtàwọn oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe gbàdúrà alẹ̀, oní Muslim and Christian gbàdúrà alẹ̀. Ẹ wá sọ fún mi, ta ni ò jáde nínú ilé oníṣẹ̀ṣe kankan? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ilé eléégún ni mo ti jáde. So ká máa sọpẹ́, ká máa dúpẹ́ ní pé Ọlọ́run gbàdúrà yìí sílẹ̀ fún wa pé ká fi wọnú ọdún tuntun, ká bá lọ lè mọ títóbi agbára òun, títóbi lágbára Olúwa. Òun náà ló fi jẹ́wọ́ ara ẹ̀ fún wa yìí. Ẹ mo wá fàsìkò yìí, mo fi kí gbogbo everybody happy and prosperous new year.
Yes ma.
Tèmi nìyẹn wà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun, great grandma wa.
Iléeṣẹ́ yín, ẹ jẹ́ ń gbàdúrà fún iléeṣẹ́ yín. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Àlékún àlékún ní iléeṣẹ́ yín máa máa lọ o.
Àmín mà.
Ẹ máa máa mówó nínú owó nínú iléeṣẹ́ yẹn ni o.
Àmín o.
Ojú ò ní tì yín o.
Àmín mà.
Gbogbo èròǹgbà yín lórí iṣẹ́ yẹn, bẹ́ ṣe fẹ́ kó yọrí sí rere, báwa náà dẹ̀ ṣe ń gbà fún yín, gbogbo ẹ̀ ló máa yọrí sí rere lóògùn Ọlọ́run.
Àmín mà.
Happy new year to everybody.
Yes ma, same to you ma. Ẹ ṣeun, great grandma, ẹ ṣe ma. Ẹ jẹ́ sáré ka message. Hello, orúkọ mi ni Mr. Abiodun láti Belgium. Mo kí gbogbo QH Radio family pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún. Ẹ bá mi kí ayé kò tọ́, ẹ bá mi kí ìyálóde, yèyé oge àti gbogbo QH Radio members lápapọ̀. Pàápàá jùlọ, ẹ bá mi kí matron wa Lọ́lí Mama. Ah, tó mo rí wípé Lọ́lí Mama, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde síta báyìí ni gẹ́gẹ́ bí silent watcher tí wọ́n àwọn èèyàn máa ń sọ yẹn o. Lọ́lí Mama, wọ́n ní àbáwọn kí yín o láti Belgium o. Wọ́n dẹ̀ ní àbáwọn kí àwọn ìyálóde àǹkó àti gbogbo member o. Ẹ ṣe, orúkọ mi ni Mr. Bashir lẹ́ẹ̀kan sí. Mo kí ìyá Èkìtì. Ìyá Èkìtì náà ṣe ń wọlé sórí ètò bá ṣe sọ̀rọ̀. Akí ìyá Èkìtì káàbọ̀. Adẹ̀kí Mrs Oti Títílayọ̀ káàbọ̀ láti Àkúrẹ́. Ẹ ṣí gan ni. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lọ́wọ́, fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé aláti, ẹ jẹ́ ká sáré repeat ọ̀rọ̀ yẹn fún yín. Ẹ fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé ni. Hello ma.
Hello, gbogbo ilé Mọ́rẹ̀mí, kí gbogbo ẹbí QH Radio, happy new year.
Same to you ma o.
Happy new year.
Same to you o.
Ọlọ́pẹ́ mi rẹ̀ mi ò dúró dú o.
Bẹ́ẹ̀ni.
Ṣeun.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́pẹ́, kò sẹ́ni kankan tó pẹ̀dín nínú wa o.
Àdúpẹ́, àdúpẹ́.
Àtilé o, àtilẹ́yìn o, àtilẹ́yìn o di adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣeun o.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo nǹkan tó mí àtẹ́lẹ̀ tí òmí tá kó wọnú ọdún yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run tó máa bá wa dàbò ẹ̀ bó o.
Àmín o.
Ọdún ya 2026 láyọ̀ àtàláfíà, tíwájú àti tíwájú sí bíbí bá lọ níwájú oníkálukú wa, a nílé bá tó bá bọ̀ lẹ́yìn wa, kò nílé wa bá.
Àmín. Àmín o.
Lórúkọ Jésù, gbogbo àdáwọ́lé wa ló máa yọrí sí rere nínú ọdún yìí. Ọ̀rọ̀ Mohbad náà tó so gbogbo wa pọ̀, lágbára Ọlọ́run, a máa rẹ́rìn ayọ̀ lórí ẹ̀ lọ́dún yìí ni.
Àmín o.
Aláàjì, mo gbàdúrà fún iléeṣẹ́ yín o. Iléeṣẹ́ yín á túbọ̀ máa gbèrú sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná. Wọ́n á gbórúkọ yín Káàkiri gbogbo àgbáyé.
Àmín o.
Wọ́n ti ń gbórúkọ yín, wọn ò gbórúkọ yín mọ́, kò ní jẹ́ pín tiyín lágbára Ọlọ́run.
Àmín.
Lórí gbogbo àgbáyé lẹ máa nílé iṣẹ́ yìí sí lórúkọ Jésù.
Àmín. Àmín mà.
Ayé ò ní fi gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ yín, wọn ò ní fi bí yín nú. Ẹ̀yin náà, ayé náà ò ní fi yín náà bí wọn nú lágbára Ọlọ́run.
Àmín o.
Èdè àìyedè kò ní wọ àárín yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe bára yín ṣe ṣeré, tẹ́ bára yín ṣeré, tẹ́ ń pa wálẹ̀ ní lágbára Ọlọ́run, ọ̀tá ẹni bí kò ní pàkúta sí ayọ̀ yín o.
Àmín.
Lórúkọ Jésù, iléeṣẹ́ yín á túbọ̀ máa gbèrú sí i. Ànímọ́ owó, ànímọ́ ọmọ, ànímọ́ àlàáfíà, ànímọ́ ìbàlẹ̀ ọkàn. Ẹ̀yin àtìyàwó yín, ẹ̀ ní kú ní rèwerèwe o. Ẹ bára yín kalẹ̀, ọmọ alálùbáríkà láàrin yín lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ̀ ní fojú sọkún ọmọ, ẹ̀ ní fojú sọkún ìyàwó, ìyàwó náà ní fojú sọkún yín o.
Àmín mà.
Àní gbọ́kú ẹnìkọ̀ọ̀kan lójijì nínú wa ò ní gbogbo ẹbí QH Radio. Ẹ ṣé o, mo dúpẹ́ o, akọ́dún o. Ẹjọ́ ìwò là ń dá sí o.
Ọ̀rọ̀ lílọ tí Alájà Kaola tí wọ́n lọ sí, wọ́n ti lọ sọ́dọ̀ ní Òfìfẹ́ ní alẹ́ àná.
Yes.
Wọ́n dẹ̀ ti jọ ṣèpàdé, ṣùgbọ́n tó wá dunni lọ́kàn ni pé lẹ́yìn tí wọ́n kúrò ní Ifẹ̀ yẹn, ìgbà tó wá di láàárọ̀ yà gbọ́ pé ẹni tó jẹ́ PA tiwọn náà kú.
Pa Alájà Kaola.
Alájà Kaola. Bẹ́ẹ̀ ni, òun la wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà social media, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé àṣejù ẹ̀ ti pọ̀ jù, lílọ tó ń lọ sọ́dọ̀ ní Òfìfẹ́ lọ́fà nǹkan tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀ sóun náà. Àwọn kan tiẹ̀ tí ń pè láláṣejù already pé ó ti gbé ọ̀rọ̀ yẹn sáyà jù.
Ṣé kìí ṣe accident ṣá?
No, accident kọ́, accident kọ́. Ẹni yẹn gan, ẹni yẹn gan ẹni yẹn gan.
Ẹni tó kú, ṣé wọ́n máa ìsàn tó wà lára ẹ̀? Oníkálukú wa bá ṣe wà yìí, oníkálukú ló máa nìkan tó ń daṣọ bò mọ́ra káàkiri. Oníkálukú ló máa àìsàn tó wà lára ẹ̀ tó faṣọ ń bò káàkiri. Ẹni tó kú, ṣé wọ́n mọ nǹkan tó wà lára ẹ̀ tẹ́lẹ̀ ni? Ó kàn bọ́ sàsìkò ni. Oníkálukú kò ní kọjá táìmù tó dá lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run adẹ̀lẹ̀fẹ́ ni tó kú.
Àmín.
Kò sí lọ̀rọ̀ àṣejù ń bẹ̀. Ẹnìkan náà wọ́n ní àgbàlagbà lè wà ńlẹ̀, kọ́mọ kékeré kó máa tú ìlú ṣe. Nígbà tá àgbàlagbà ọba mọ̀ nǹkan, táwọn àgbàlagbà ọba mọ̀ nǹkan tó yẹ kán ṣe. Ẹ wọ́n làgbà sí ilé ilé dàrúbá, ilé ilé kú, ilé dahoro. Bó ṣe bí gbogbo àgbààgbà wọn yẹn náà wà ńlẹ̀ báyìí. Nígbà tí gbogbo àwọn ilé tí gbogbo ọ̀rọ̀ ìyàwó Ọ̀ọ̀ni ṣẹlẹ̀, àgbà mélòó lẹ rí tó dìde nísìn? Àwọn àgbà mélòó lẹ rí tó dìde? Ọlọ́run adáríjì, Ọlọ́run adárí àìṣedéédé ju ẹni tó kú, àsìkò tiẹ̀ ló tó.
Àmín. Àsìkò ló tó.
Bẹ́ẹ̀ ni, ó ti wà nínú Báìbù pé kò sí ẹnì kankan tó lè fi ọjọ́ kan kún ìtàn wọ ayé ẹ̀. Ó ní a ti kọ̀wé rẹ̀, a sì ti fìdí rẹ̀ múlẹ̀. Iye ọdún tèèyàn bá ti dá lọ́dọ̀ Ọlọ́run náà ló ń lọ. Bó ṣe rí nìyẹn. Àwọn tó bá ń sọ̀rọ̀ àlùfàǹṣà kan gbẹ́nu wọn, kán gbẹ kán gbẹ kán gbẹ.
Ẹ ṣé gan.
Àgbàlagbà wà ńlẹ̀, ọmọ kékeré á dẹ̀ máa kú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì bá àìsàn ṣe títí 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 dójú ikú.
Ó máa ń rí bẹ́ẹ̀. Kò sì ní kú.
Ní kú, wọ́n á ti máa tọrọ ikú fún, kò dẹ̀ ní kú, kò tí ì tásìkò tó dá lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹlòmíì lásán á dẹ̀ fẹsẹ̀ kọ́, àgbà tibẹ̀ lọ. Ẹlòmíì á dẹ̀ lórí ẹ̀fọ́rí lásán ló máa pẹ̀lòmíì. Tó bóníkàlùkù kú ṣe yan tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó ṣe wà nìyẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bí Àlàájá Káólà bí ò lọ́sọ̀dọ̀ nífẹ̀ẹ́, ẹni tá kú á kú. Ó máa kú, ó ti yàn. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run á fọ̀run kẹ́ o.
Yes ma, ẹ ṣé ma.
Gbogbo àwọn ọmọ, ṣé ọkùnrin lẹ́ni yẹn?
Obìnrin ni, obìnrin ló ń tàn.
O Ọlọ́run apàṣìṣe apá gbogbo àìṣedéédéé àparẹ́. Tó bá lọ́mọ sílé ayé, Ọlọ́run á dámọ̀ ẹ̀ sí. Bó ṣe rí nìyẹn, Aláàjì, àpọ̀dún o.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Yes ma, ẹ ṣé ma.
Yes, ó dà.
Mọ́remí Àjàsórò wa.
Ẹ bá mi kí àwọn àyè bọ̀bọ̀ wa àti àlá àti kí ló díje bá dé àti Àdùfẹ́ Akéwì.
Yes ma.
Akọ́dún, ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín ma. Yes ma.
Ó dà. Yes.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làfijọ́ tí ó làfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò.
Hello sir.
Alhaji, Alhaji, my one and only Alhaji Quadri Hamzat.
Ọ̀túnba gbogbo lé. Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o, àdẹ̀kú ọdún tuntun o.
Oh. Yes ma, àbí yes sir.
Ẹ̀mí wa á ṣe púpọ̀ o.
Yeah.
À ṣàṣeyọrí o.
Yes sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú gbìyànjú, ẹ kú wájú, ẹ kú kó lè dà.
Yes sir.
Gbogbo gbìyànjú yín, aláàpọ̀n, aláàdéládé.
Àmín.
Aláàdé gbìyànjú yín ládé. Gbogbo wàhálà tá a ṣe ní last year, aláàbáwá fàlùbáríkà sí. So mo dẹ̀ kí, mo kí yín, mo kí yín dáadáa, mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn family ẹbí olóríire wa yìí. So mo kí everybody pé happy new year. This 2025 will be a year of upliftment and more breakthrough and success for all of us in this wonderful family. Amen. Àmín. Gbogbo ẹ̀ papọ̀.
Yes sir.
Àṣẹ, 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 àbí báwo lẹ wá sọ?
Bẹ́ẹ̀ni.
So based on nǹkan tẹ gbé wá sórí ètò, àwọn èèyàn mi kò, it's nothing related with what that woman did with èèyàn tó kú. Kálá dẹlẹ̀ fún èèyàn tó kú. So àwọn èèyàn, ẹ mọ̀, it's just ìlú tabara wa, àwọn èèyàn wọn lè ṣe kọ́má. People have this bad mouth of something. Woman yẹn kàn, she's just somebody that is trying, and maybe with the relationship she have with Mr. Oriyomi, that woman is really trying a lot, so that wípé kí everything bá lè wà okay, and that's it. So for the most part, mo kàn fẹ́ kí gbogbo family ni wípé and welcome everybody to this year of 2025. So mo kí everybody o, mo kí gbogbo àwọn DJ Babs J. Ibo ni gbogbo àwọn ọmọ yín lọ? Ṣé wọ́n tún lọ bá bíṣì ni àbí wọ́n lọ?
Mo ti nǹkan àti nìkan sí ní ọ̀sẹ̀ kan lé kan gbádùn dáadáa.
Kọ́ sinmi, ó tiẹ̀ tó kọ́ ṣe reunion. Kọ́ máa rẹ̀, àwa náà máa mú ọjọ́ kan tí gbogbo wa máa wá ṣe reunion, bóyá Ghana láti máa wá ṣe. Alájẹ ẹjọ́ aláàmú fi bẹ̀yìn.
Àbí.
Ẹ rọra be careful pẹ̀lú QH radio tá a lọ ṣe sí, tá a fẹ́ ṣe sí Nàìjíríà yẹn o. Ẹ jọ̀ọ́, ìlú yẹn is ìyẹn ní láti wà careful pẹ̀lú ìlú yẹn.
Ó yé mi, ó ti yé mi.
So Aláàjì, tá bá pè yín ní after program or something, ó máa ní ó dà pé mi àti Yèyé Ọ̀kẹ́ a máa ṣe family, a máa ṣe meeting. A tún máa ráìsì pé ẹ jẹ́, but I understand pé ẹ máa ń busy ni, so that is fine. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì ráyè láti happy new year to the whole family as well.
Ẹ ṣé gan ni Ọ̀túnba. Ẹ ṣeun sà, Ọ̀túnba gbogbo lé.
Yeah, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, ẹ kú ètò.
Yes sir.
Ìbànújẹ́. Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́ ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
So ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká fún èèyàn kan láàyè sí kó tó di pé bóyá a gbéra tán tá a máa lọlé. Ẹ jẹ́ ká fún èèyàn kan láàyè sí láti jẹ́ pé kán bá wa dá sí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ ìrìn àjò tí Alájà Kaola tí wọ́n rìn lọ sí ìlú Ilé-Ifẹ̀ láti lọ rí Ọọ̀ni of Ifẹ̀ àti irúfẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tún padà ń sọ. Ṣé ẹ̀ pa sọ pé kò sí bí nǹkan ṣe máa burú tàbí tó máa jẹ́ pé kò dáa tó, ẹ sì máa ráwọn èèyàn kan tó máa sọ pé lọ́dọ̀ tàwọn ò dáa. Kó jẹ́ pé nǹkan yẹn gbogbo èèyàn mọ̀ pé kò dáa o, ẹ máa rí àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan yẹn ò dáa. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tí nǹkan bá dáa, nǹkan máa ní ò dáa. Hello sir.
Hello. Alhaji.
Ambassador, ẹ káàbọ̀ sórí ètò sir.
Happy New Year o.
Same to you sir.
Èmi nìyẹn o, ìwọ lẹ́gbẹ̀ẹ́.
Adúpẹ́, adúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn o. Ní àkọ́kọ́, mo mú ọpẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kí fámìlì kò sẹ́ni tó yọnu wa bí ọ̀hún tàbí. Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn náà. Ike Ọlọ́run dá oko wa sí. Kò sírò ìbànújẹ́ títí tó fi di wákàtí ìta fi wọ ọdún tuntun yìí.
Adúpẹ́.
Mo mọ́kọ́ akọ́lọ́run pé Olúwa ò ṣé o, wípé o mú wa rí òpin ọdún, o ì tún mú wa rí ìbẹ̀rẹ̀ ọdún, ọjọ́ kìíní nínú oṣù náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí pátá lápapọ̀, àtàwọn tó wà Nàìjíríà ni, àwọn tó wà ní Asia ni, àwọn tó wà ní Afghanistan ni, Iraq ni, Iran ni, because àwọn yẹn ń gbọ́ rédíò yìí gan o.
Wọ́n ń gbọ́ rédíò yìí gan káàkiri àgbáyé o. Mo kí gbogbo wa lápapọ̀, àtọkùnrin àtobìnrin. Mo wá kí àwọn màmá, grandma, grandpa, olórí ọ̀dọ́. Mo kí ẹ̀gbọ́n mi Ayékòótọ́, ẹnjìníà Akínọlá, great grandma ní UK, great grandma ní Amẹ́ríkà, gbogbo wọn ni mo kí o. Mo kí gbogbo wọn. Mo wá kí ayé bọ̀bọ̀ àti Jídé Babjé àtẹ̀yìn gan fún ara yín àti Àdùkẹ́, àǹtí mi Àdùkẹ́ Eléwì. Mo kí gbogbo ọ lápapọ̀. Mo kí iye Èkìtì, mo kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí mo rántí nìyẹn. Ọlọ́run tó jẹ́ ká rí ọdún yìí, òun náà ló jẹ́ ká tún rí òpin ọdún náà láyọ̀ àti àlàáfíà.
Àmín.
A ní gbọ́rọ̀ yìí bí sẹ́nikẹ́ni wa o.
Àmín.
Sẹ́rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, wọ́n dà pé ẹ̀gbọ́n mi Abdullahi, wọ́n ṣáájú mi, wọ́n ti yára jù mí lọ. Lórí QH Radio tí ẹ fẹ́ gbé lọ sí Nàìjíríà lèmi tẹ́ fẹ́ sọ pé ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ ní aláàjì, ẹ kọ́kọ́ filẹ̀ náà, ẹ jẹ́ kó sàmúkẹ́tì wà lọ́wọ́ yín, ẹ filẹ̀ náà, ẹ jẹ́ kí sàmúkẹ́tì ẹ máa kó wá níbì kan náà. So ká focus Ghana yẹn. Sẹ́rí ìlú wa náà ní Nàìjíríà o, kò sí bá a ti lè ṣe náà, ìlú wa ni. But àwọn ibìkan wà ń bẹ̀ tí wọ́n bá bomi pa wọ́n, tí wọ́n ń dáná ń bẹ̀, tí wọ́n bá bomi pa àwọn náà yẹn, igi yẹn kí wọ́n yọ wọ́n kò nínú náà. Kọ́lọ̀ Ọlọ́run la máa bẹ̀ kókó bá yọ wọ́n kò nínú náà. Sẹ́rí gbogbo tó ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ nípa ti Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal ibi tí wọ́n ti fẹ́ Gbọ̀ngàn ibi tó yà.
Tí wọ́n ti ṣe nǹkan.
Sẹ́rí a ní olórí, a ní orí ni bẹ̀tà, a ní àwọn tí tó lè fi ẹsẹ̀ wa rìn. Akẹ́lẹ́ olórí ni àwọn tó lè fẹsẹ̀ wa òrùn sí, àwọn tó olórí ta sì ní àwọn tó lè mú kó jẹ́ pé bákan náà wọ́n fẹ́, wọn ò tiẹ̀ fẹ́ ká tẹ̀ dàbí àwọn ò tiẹ̀ fẹ́ kí wọ́n tẹ̀ gbórúkọ anybody. Ni mo fi ní pé ẹ má ti sẹ́rí QH Radio tí ó fẹ́ lọ sí Nàìjíríà, ẹ̀kọ́ hold ẹ̀, hold ẹ̀ náà, kálàáfíà fi jọba ní Nàìjíríà. Tálàáfíà bá jọba, kò sẹ́nìkẹ́ tó máa sọ fún tẹ́yìn kẹ́ máa fi kó gba yín pé mò ń padà lọlé. Ṣẹ́gẹ́tì Yorùbá mi sẹ́rí lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí àti Queen Naomi, Ọlọ́run ni ẹja máa bẹ̀, Ọlọ́run ní ká máa bẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ lórí ètò lánàá, Alhaji, ẹ jọ̀ọ́, ẹ fi kéde yẹn síta. Ẹni tó bá ní evidence lọ́wọ́, gbogbo bí wọ́n ti ń fò lórí fẹ́ tó ń ju ọmọlẹ̀, gbogbo bí wọ́n ti tẹra wọn pa nínú hall yẹn, ẹ jẹ́ kí wọ́n máa lọ submit kìíní yẹn. Because ẹ mọ̀ pé mo gbọ́ program kan ní tí àwọn ọmọ Nàìjíríà kan ṣe ní UK. Sẹ́rí program yẹn, wọ́n ní nínú police station bẹ́ẹ̀, police station tí wọ́n kọ́ kó wọn lọ yẹn, wọ́n ti parí, wọ́n ti kọ́ àwọn nǹkan tí wọn ò ṣe, ẹ̀sùn tí ohun tí ò ṣẹlẹ̀, wọ́n ti kọ́ nípa wọn. Kí làwọn náà fẹ́ fi defend ara wọn? Ẹ wo àwa kọ́ la ṣe léyìí, ẹ wo àwa kọ́ la ṣe léyìí, kó fún wọn ní evidence. Wọ́n ní ẹjọ́ là kọ́, ẹnìkan kọjá. Gọ́ọ̀mẹ̀ntì ti kọ́ ìjà bẹ̀tẹ̀ àwọn nísìnyí, àwọn Queen Naomi àti Alhaji Oríyọmí àti principal, ẹjọ́ làwọn fẹ́ kọ́. Wọ́n fún wọn lẹ́jọ́ pé mọ nǹkan kan náà ṣẹlẹ̀ pé kí wọ́n lọ, àwọn ọlọ́pàá kún pẹ́ kí wọ́n tó débẹ̀. Àwọn tó ní fídíò gbà táwọn ọlọ́pàá débẹ̀ yẹn, fi fídíò ẹ̀ dẹ̀rọ̀ nísìn fún everybody. Kámẹ́rà tó wọ́n download nísìn, a lè lò láti fi record at anything, short something. Ẹ sọ bí àgídìbò náà ní Ìbàdàn, wọ́n káwọn náà fi sí ìta pé ẹni tó bá ní fídíò lórí ohun tó ṣẹlẹ̀ yẹn, kí wọ́n mú wá fáwọn. Evidence ni káwọn náà lè fi sínú document, wọ́n á lè gbé fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà gan lè wò ó. Tó ti yé ẹ ti alájà ẹ àgbàdua fún wọn pé pa wọn, Ọlọ́run bá tẹ̀sáfẹ́rẹ́ rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ní jẹ́ kárí rẹ̀ mọ́ tó ó kún àtagbára tó fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tó fi bẹ̀rẹ̀ ìrìn àjò, tó fi ń lọ sókè lọ sódò, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ àwọn náà.
Àmín.
Àṣeyọrí ni wọ́n á ṣe níkẹyìn. Gbogbo àtúnjọ jókòó pàápàá pé Olúwa ò ṣe o, ọpẹ́ rẹ̀ láti padà dá lẹ́yìn rẹ̀. Bó ti jẹ́ nìyẹn. So mo tó pé ẹ ká sí ọdún tuntun o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun, ambassador.
Àṣẹ ìsàmọ́dún.
Àmín, ẹ ṣe sà.
Bó ti jẹ́ nìyẹn o. Ó dà.
Tó ẹja dájú lápá bínú kó tó di pé abala kejì sì máa wá sí etí gbọ̀ wá tó bá ṣe díẹ̀. A tó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i pé ẹ ṣé o, ẹ kú àdúró tì wá.
Ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo ìgbà. Àkí gbogbo yín, ìyálòde, yèyé ọ̀kìn, great grandma, àkí gbogbo yín láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Àkí great grandma wa, adẹ̀kí ambassador mọ́jì àgbọ̀rọ̀ nù, grandma wa láti Amẹ́ríkà, àkí yín pé ṣe gan-an ni. Àwa kí ìyá wa dáadáa náà, matron wa, lọ́lí mama, pé àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀. Hello sir, àbí?
Àkú ọdún o, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ láyé o.
Àmì sà o.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ẹ ṣé sà.
Ẹ dákun, nǹkan kan tí mo fẹ́ dá sí nípa ọ̀rọ̀ yín láti lọ sí láti wá sórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ẹ dákun Aláàjì, tẹ bá fẹ́ jẹ́ olóòtítọ́ èèyàn, ẹ bá wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Tẹ bá fẹ́ jẹ́ olóòtítọ́, tẹ bá fẹ́ kí rédíò yín kó jẹ́ olóòtítọ́, ẹ lè wà káàkiri àgbáyé, Áfíríkà míì. Nǹkan tó bá ti mú yín wá sí orílẹ̀-èdè wa yìí ní Nàìjíríà yìí, ẹ kì í ṣe olóòtítọ́ mọ́ o. Òtítọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, òtítọ́ ọ̀rọ̀. Tẹ bá notice ọ̀rọ̀ kan nígbà tí Alhaji Oríyọmí travel lọ sí Amẹ́ríkà, tí wọ́n interview ẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad, ó sọ̀rọ̀ kan gbà yìí, ó ní ẹni tí ó ní prime suspect tó yẹ kí wọ́n mú gbà yẹn, ó ní ó lọ report. Ṣé ẹ̀yin believe pé Alhaji Oríyọmí padà jáde tó padà wá bẹ̀bẹ̀ fún ọ̀rọ̀ yẹn again? Tẹ bá fẹ́ jó lòtítọ́ ènìyàn, Alhaji, ẹ jọ̀ọ́, ẹ má lọ sí Nàìjíríà ń sìn pé à Nàìjíríà wáyé o, mo ti wá sílé o, wá dá rédíò lẹ̀ kalẹ̀ pé ṣe rí násẹ̀ tí wọ́n fún yín, ẹ tọ́jú ẹ̀. Tẹ bá tọ́jú ẹ̀, tó bá tó àkókò tó bá fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́. But nísìnyí, olóòtítọ́ kò sí Nàìjíríà o. Olóòtítọ́ ẹyọ kan kò sí Nàìjíríà. Ó tẹ́ ẹ ṣe, wọ́n á para ìmọ̀ yín. Ohun tẹ́ ẹ ṣe, wọn ò ní sọ ọ́. Nǹkan tó bá jẹ́ burúkú búburú búburú bá máa sọ nípa àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín, ẹ má ti wá sórílẹ̀-èdè wa nísinsìnyí tẹ́ bá fẹ́ jó lóòtítọ́ ọ̀rọ̀.
Yes sir.
Tẹ́ bá fẹ́ jó lóòtítọ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yẹn. Mi ò sọ jù lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun daddy, ẹ ṣeun sir. Tó gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ já máa lọlé for now. Tó bá di ní abala kejì ètò, a tún máa pàdé. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.